More music at gbeduextra.com.
Shining points. Má jẹ́ kí n ṣe lásán, má jẹ́ kí n wó tí o, má jẹ́ kí n wọ́ láti o, má jẹ́ kí n ṣe lásán, má jẹ́ kí n wá láti o, má jẹ́ kí n wó tí o, má jẹ́ kí n ṣe lásán, má jẹ́ kí n wó tí o, má jẹ́ kí n wọ́ láti o, má jẹ́ kí n ṣe lásán, má jẹ́ kí n wọ́ láti o. Bàbá, mo ti wà lórí òkè, mo dẹ̀ ti gbàwẹ̀, mo ti gbàdúrà kí má ṣe ṣe lásán, kí má ṣe gbàwẹ̀ lásán. Bàbá, mo ti wà lórí òkè, àwọn tán bá mi lórí òkè, kọ́ má ṣe ṣáájú mi gbáre lọ o, kọ́ má ṣe ṣáájú mi gbáre lọ o. Bàbá, mo ti wà lórí òkè, mo dẹ̀ ti gbàwẹ̀, mo ti gbàdúrà kí má ṣe ṣe lásán, kí má ṣe gbàdúrà lásán o. Má jẹ́ kí n ṣe lásán, má jẹ́ kí n wó tí o, má jẹ́ kí n wọ́ láti o, má jẹ́ kí n ṣe lásán, má jẹ́ kí n wọ́ láti o, má jẹ́ kí n wó tí o.
Owó, owó, owó ni mo fẹ́. Ajé, ajé, ajé ni mo fẹ́. Ọlá, ọlá, ọlá ni mo fẹ́. Owó, ajé, ọlá ni mo fẹ́. Ayé tún retí ẹlẹ́yà mi. Ṣiṣẹ́ déédéé kí n ṣàtìlà ní. Tí n bá lówó kí n tọ́jú bà mí. Kí yan fada kọ́ ayé má ṣe bà mí. Mo dorí mi mú, ó yá wá sọ re. Ẹlẹ́dàá mi ò gbọ́dọ̀ kọre. Tí má jí mo má ké pè yọ. Tẹ́bẹ́ mi gbanáwó má jẹ́ máa wòran a. Orí mi má jẹ́ ṣẹrú owó. Orí mi má jẹ́ ṣẹrú ọlá. Orí mi má jẹ́ ṣẹrú kò láyé. Ẹlẹ́dàá mi má jẹ́ kónú kò táyé.
Má jẹ́ kí n ṣe lásán, má jẹ́ kí n wó tí o, má jẹ́ kí n wọ́ láti o, má jẹ́ kí n ṣe lásán, má jẹ́ kí n wọ́ láti o, má jẹ́ kí n wó tí o.
gbeduextra.com.
Wọ́n ní tó bá ṣiṣẹ́ déédéé ẹ̀kọ́ lásìkò ìgbádùn. Àbálòkè ọmọ ajé ni mí o. Má jẹ́ kí n wá dé tí o, má jẹ́ kí n ṣe lásán. Ọlọ́mọ tó bá ṣiṣẹ́ déédéé ó yẹ kó lásìkò ìgbádùn. Má jẹ́ kí n ṣe lásán, má jẹ́ kí n wó tí o, má jẹ́ kí n wọ́ láti o, má jẹ́ kí n ṣe lásán, má jẹ́ kí n wọ́ láti o, má jẹ́ kí n wó tí o.
Tẹ́mi wọ́n ti pàdí mi àbòsùn. Jẹ́ kí n jẹ́ sí pàdí mi ò tún kùn. Ó jẹ́ gbé lábí ẹ̀ tètè lọ ọ̀zù wáì tó ń wo àfibẹ́ ní ṣèkóṣù. Pàdí mi já rẹ̀ yé ṣiṣẹ́ agbára. Kọ́mọnú ẹ̀ má fi bẹ́ẹ̀ sàmì sí ẹ lára. Èmi sọ tèmi o, ó jẹ́ listing up. Gbé textbook ẹ̀ mọ̀ ya mi kó lọ buckle up. Mo bẹ̀rẹ̀ rapping nígbà tí mo wà nursery two. Punchline mo fi má ṣèpò nígbà tí mo wà school. Èmi ò gbépo kankan àyàfi I love you. Money money ọmọ ya mi, I need you. Wọ́n ní gbéra, mo tún gbéra. Wọ́n ní jápa, mo tún jápa. Wọ́n ní gbé body, mo tún gbé body. Kí ló ṣẹlẹ̀ gan? Ọmọ ìyá mi mi lè tọ́ sára. Music industry wà lẹ́ni sùn, màá wá release pa, mo ti gbowó oṣù. Mo fẹ́ feature ní fún oṣù àti ìbílẹ̀ gbẹ́sẹ̀ sókè, àbúfẹ́ tẹ̀sù
Má jẹ́ kí n ṣe lásán, má jẹ́ kí n wó tí o, má jẹ́ kí n wọ́ láti o, má jẹ́ kí n ṣe lásán, má jẹ́ kí n wọ́ láti o, má jẹ́ kí n wó tí o.
More music at gbeduextra.com.